Ọkọ̀ mi balẹ̀ kí mi ló ṣayé mi kí ọmọ mi ló ṣayé kan ló lò pa mọ́.
Wọ́n ṣe ẹbọ yẹn, wọ́n ní kó lọ gbé ẹbọ yẹn sí etí ọ̀fìn. Nígbà tó máa gbẹ́bọ dé etí ọ̀fìn, ó ń gbóhùn nínú kòtò yẹn. Nígbà tó máa wọbẹ̀ lórí pé Ọ̀rúnmìlà ló jì sínú ọ̀fìn, ló wá sọ pé bàbá, kí lẹ̀ ń jẹ́ bí Ọ̀rúnmìlà ní kó yọ òun.
Àṣà Yorùbá TV, àwa là ń kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè pé ẹ kú ìbáwa lọ níbi ọdún Ifá àti òrìṣà àgbáyé tí à ń ṣe ní ìlú Èkìtì. Ìlú Ìjàn ni a wà báyìí, ní ìlú tí wọ́n ti bí Pòróyè gangan, ibẹ̀ la wà báyìí. Kí a tó wọnú ìlú, wọn ní onílùú là ń kí. A kọ́kọ́ lọ kàn sí ọba ti Ìjàn ti ìlú Ìjàn, Oníjàn ti ìlú Ìjàn, ní ààfin wọn láti kí wọn kú ilé. Lẹ́yìn eléyìí, a lọ sí ojúbọ ibi tí Pòróyè tí ó wà gangan tí wọ́n ti ń bọ eégún yìí. A lọ síbẹ̀ kí a lè mọ bí gbogbo ìtàn yìí ṣe lọ, torí nínú ìtàn tí a gbọ́ nínú odù Ifá pé Pòróyè òun ló yọ Ọ̀rúnmìlà nínú ọ̀fìn. Àwa fẹ́ kó jẹ́ ìtàn lásán kí adébi tí àwọn nǹkan yìí ti ṣẹlẹ̀ kí ó lè hàn sí gbogbo wa. Òun náà ni àwọn ìgbésẹ̀ tí à ń gbé nínú ọdún tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Nínú ìlú yìí náà, a fi ọ̀rọ̀ wá èèyàn kan àbí méjì lẹ́nu wò tó jẹ́ ọmọ ìlú yìí tó mọ̀ nípa ìtàn yìí náà, láì tún tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tí à ń sọ nípa Pòróyè yìí, torí Pòróyè òun ló yọ Ọ̀rúnmìlà nínú ọ̀fìn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú odù Ifá pé Pòróyè náà ojú ọmọ pọ́n, ṣùgbọ́n nígbà tí wọ́n ní kóun náà ṣe àwọn ètùtù kan sí kejì, èyí tó ṣe yìí náà ló fi ṣe alábàápàdé Ọ̀rúnmìlà. Yíyọ tóun náà yọ Ọ̀rúnmìlà nínú ọ̀fìn ni òun náà fi rí nǹkan tó ń wá láti ara Ọ̀rúnmìlà, tí Ọ̀rúnmìlà súre fún, tí Ọ̀rúnmìlà sì bá a ṣe àṣepọ̀ tó lóyún tó bí ọmọ. Ọmọ náà ni wọ́n ń pè ní Ọlọ́mọ. Ṣùgbọ́n gbogbo ìtàn yìí, ẹ má jẹ́ ká wàá fi ẹnu ara wa sọ, ẹ gbọ́ láti ẹnu àwọn tí ìtàn náà tí ó tọ́ sí láti sọ nínú ìlú yìí. Ṣùgbọ́n kẹ́ lè mọ bó ṣe ń lọ, òun náà ni àwa ń sọ fún yín gẹ́gẹ́ bá a ṣe sọ pé àṣà Yorùbá àní jẹ́ kí nǹkan ṣókùnkùn sí yín bí àwọn ọ̀rọ̀ náà ṣe ń lọ. Ó yá ní báyìí, tí a bá ti kúrò ní ọ̀dọ̀ kábíyèsí, ẹ jẹ́ ká bọ́ sí àárín ìlú, ká gbọ́ ọ̀rọ̀ kan sí kejì lẹ́nu àwọn ọmọ ìlú, ká wá lọ sí ìdí ojúbọ Pòróyè yìí, ká mọ̀ bó ṣe ń lọ. Ó yá, máa bá wa ká lọ.
Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín o.
A fẹ́ kí ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò yín jákèjádò àgbáńlá ayé.
Orúkọ tèmi ni Ọmọnìyí Olúṣọlá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìjàn tí ní àdúgbò Ìfọ̀n. Ìfọ̀n yẹn kọ́tà ni, ilé mẹ́rin ló wà ń bẹ̀. Òkè Àdí wà ń bẹ̀, Ìbejì wà ń bẹ̀, Ìpárè wà ń bẹ̀, Ilé Àwòrò wà ń bẹ̀. Bọ̀ nínú mẹ́rin yẹn, mo jẹ́ ọmọ bíbí Ìbejì gangan. Ìbejì yẹn, àwọn náà ní eégún Poróyè, ìṣẹ̀dálẹ̀ baba ńlá wa ni tá dáyé bá, tí ò sí pé èèyàn kan lè sọ pé ìgbà báyìí náà ṣẹ́ Poróyè níbejì. Pẹ̀lú máa ṣe ń bí wa, èèyàn tó ti lé ní 100, èèyàn tó ti lé ní one plus tó ṣe ti ń bí wa náà ní gbogbo wọn mọ̀ pé Poróyè wà tó ń ẹ̀sìsì tó dẹ̀ ń gbèjà wa. Torí tó bá ní ọmọ àdúgbò wa níbejì ń bí, ebù bó bá jọmọ obìnrin tán bí ìyá ẹ̀ ń bí, tóun lọ lé ọkọ tó lọ bí ọmọ, tó bá ní bí ìṣòro díẹ̀, ó máa ń wá sí Ìbejì láti wá sọ pé òun mà níṣòro, ẹjọ́ ẹ bá wọn bọ egúngún lé bàbá wọn fọ́mọ òun tó níṣòro báyìí báyìí. Tán bá dẹ̀ ti bọ́ lọ́wọ́ kan, àdúrà dẹ̀ gbà. Bó jẹ́ pé wà lórí àárẹ̀ ni, á dìde. Bóyá pé èèyàn tó wà lóyìnbó tó ti sọnù síbẹ̀ ni, tán bá pe eégún, ibikíbi tó bá wà, àárí lálàáfíà dẹ̀ ní. Bó léèyàn tó ń wáṣẹ́, tó kàwé, tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, tó bá débẹ̀, tó bá gbàdúrà, gbogbo nǹkan tó fi ń bọ́, tó bá ní, tó bá fi bọ́ fún, àáríṣẹ́. Bó jágàn tí ò rọ́mọ bí rárá rárá rárá, tó bá débẹ̀, tó bá gbàdúrà, àárí ọmọ yẹn, àárí bí. Tó a rí pé Poróyè jẹ́ ìṣẹ̀dálẹ̀ baba ńlá wa tó ń gbè wá, táwa ń sìn, tó dẹ̀ ń jẹ́ wa, tá a dẹ̀ lè gbàgbé láéláé, tá a dẹ̀ ń gbàdúrà tó yẹ pé ká lè dàgbà bá àwọn baba ńlá wa, káà náà filẹ̀ fáwọn ọmọ kó tó máa gbèjà àwọn ọmọ wa. Ṣe rí Ìjàn, eégún tó wà ní Ìjàn ó pọ̀ bọ̀. Poróyè ó jẹ́ eégún kan tó lágbára, tó tóbi, tó yẹ pé èèyàn míì gan tó ti wọ bíi 50 to 60, 70 years nílùú yìí kò lè sọ pé òun máa rí eégún Poróyè nígbà kan tá ń ṣe. Bí wọ́n ṣe pé àwa tá a jọmọ ilé ibẹ̀ la máa ń rí, tá a mọ̀ kan táwọn baba ńlá wa ń sọ fún wa nípa ẹ̀, nígbà táwọn baba ńlá wa sọ fún wa ń pa ẹ̀. Kì í ṣe eégún kékeré táwọn ọmọ kan lè máa gbé ṣeré bíi pé ká máa fi ṣe festival. Kì í ṣe irú eégún bẹ́ẹ̀ o. Nígbà wáṣẹ, àwọn baba ńlá wa sọ fún wa pé àwọn awo, àwọn láwoláwo tó ti dàgbà náà máa ń tẹ̀lé, náà máa ń tẹ̀lé nígbà tó yẹ pé wọ́n á wúre káàkiri ìlú tíre wọn tó dẹ̀ ń gbà.
Ẹ ṣé, àdúpẹ́. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni tó so Poróyè pọ̀ mọ́ Ọ̀rúnmìlà? Ẹ ṣàlàyé eléyìí fún wa.
Ẹ ṣeun. Ṣe rí Poróyè, ó jẹ́ èèyàn kan tí ojú ọmọ ń pọ́n, tójú ọmọ ń pọ́n, tí ò rọ́mọ bíbọ̀, ó ti ń já kiri, ó ti ń sá kiri. Ibi tí àwọn aláwo ti ń ṣe ifá fún Poróyè pé kó lè dọ́lọ́mọ láyé, wọ́n ṣe ẹbọ yẹn, wọ́n ní kó lọ gbé ẹbọ yẹn sí etí ọ̀fìn. Nígbà tó máa gbẹ́bọ dé etí ọ̀fìn, ó ń gbóhùn nínú kòtò yẹn. Nígbà tó máa wọbẹ̀ lórí pé Ọ̀rúnmìlà ló jì sínú ọ̀fìn, ló wá sọ pé, "Bàbá, kí lẹ̀ ń jẹ́ bí?" Ọ̀rúnmìlà ní kó yọ òun. Ó wá ní òun ò lè wọnú ọ̀fìn. Lọ̀rúnmìlà ní kó mú ọ̀já ọrùn ẹ̀, pé kó nà sínú ọ̀fìn yẹn, pé òun á ta ọ̀fìn yẹn síta. Ó wá na ọ̀já yẹn sí, Ọ̀rúnmìlà wá bá jáde. Ọ̀rúnmìlà wá bá ṣe pé kí lòun wá lọ́mọ lòun wá náà ní kó wá jẹ oníàdúrà yẹn ti gbà. Ó yàbá ṣe olóyún. Ọ̀rúnmìlà lọ, ó ṣàwo lọ. Nígbà tó máa bí ọmọ, ọmọ tó bí yẹn, wọ́n sọ ní Ọlọ́mọ. Nígbà tá a ṣe bí ọdún ọlọ́jọ́, wọ́n á wọ́ ọmọ tá a fi rúbọ, wọ́n á wọ́ ọmọ tá a fi rúbọ. Nígbà táwọn ẹ̀ wá bọ́ sí ìgboro, àwọn ẹ̀ṣọ́ ọba lóríṣiríṣi, wọ́n wá rí ọlọ́mọ ẹ̀, wọ́n mú bọ̀tí wọ́n ti sín ìdí ẹ̀ sí ọwọ́ ẹ̀. Orin tí Ọ̀rúnmìlà rò, tọ́rúnmìlà ń dá nínú ọ̀fìn gbà yẹn, lọ́dọ̀ pé àtòní àtàná lọ̀rúnmìlà ti wà nínú ọ̀fìn tán rẹ́ni tó lè yọ ọ́. Tí ọlọ́mọ yẹn bá ti ń sọkún, orin yẹn nìyá ẹ̀ máa ń kọ fún, orin yẹn nìyá ẹ̀ máa ń kọ fún tá a fi dákẹ́ ẹkún. Nígbà tán wá mú, orin yẹn náà ló mọ̀ lórin tó máa fi sọ bí orin ẹ̀fẹ̀, orin yẹn ló ń kọ náà. Sọ fún Ọ̀rúnmìlà pé, "Ah, ah, Ẹni tá mú yìí ó máa ń dárúkọ yín. Ọ̀rúnmìlà ní kan mú wá. Ó wá dúbẹ̀ Ọ̀rúnmìlà ní kí náà lóun sọ ló wá kọyọ ló wá ní ọmọ ta ni ẹ́ bolo ti wá? Ó ná lọ́mọ lórúkọ ọ̀hún, ó lọ́mọ ta ni? Ó lọ́mọ Poróyè. Ọ̀rúnmìlà ní ẹ́ pé ọmọ rẹ̀ lélẹ̀, pé àwọn fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ pé tó bí ìtàn Poróyè àti Ọ̀rúnmìlà nìyẹn. Ẹ gbà wá ṣe àwa wà mọ́ báwọn baba ńlá wa, ẹ mọ̀ pé jagunjagun làwọn baba ńlá wa ń bí. Wọ́n pọ̀ lóríṣiríṣi. Àrọ́tìmọ̀ wà ń bẹ̀, Òṣèré wà ń bẹ̀, Ògúnbíyì wà ń bẹ̀, Fálàyé wà ń bẹ̀. Wọ́n pọ̀ lóríṣiríṣi láwọn baba ńlá wa. Oyè tó dẹ̀ tóbi jù tán jẹ́ ilé wa, oyè Òṣùkùtẹ̀ ni. Láàrin ìlú pátápátá, gbogbo ìjẹ̀yìn pátápátá, Òṣùkùtẹ̀ ó yàn sípò kẹwàá. Tó bá ti máa dé kọ́tà wa ní Ṣùrù bí, tó bá dé Fọ̀hún bí, ní Ìfọ̀hún bí, ó yàn sí ibì kejì lẹ́yìn Chief Olúfọ̀n, ó kàn Chief Òṣùkùtẹ̀. Eégún ọlọ́mọ yẹn, òun làwa gbà sí òun ní eégún re lọ́jọ́ ẹ̀, nítorí eégún re méjì ló wà níbí. Ìgan wọn pè láláàrú di ìka wọn jẹ́ alákùkọ. Alákùkọ yẹn òun ni ọlọ́mọ tí Poróyè bí tá a mọ̀dé nìyẹn.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, nítorí bá a ṣe rí yín yìí, àmọ́ oríṣiríṣi nǹkan lẹ ti mọ̀, lẹ dúró sídìí ìṣẹ̀ṣe, ẹ̀dùn wò lójú ẹ̀dùn rí. Kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn ẹlòmíín náà tó ti kúrò nídìí nǹkan tó fi bí wọn, tó tẹ̀yìn ò bá dúró síbẹ̀, gbogbo tẹ̀ ń sọ ẹ̀ ní láǹfààní àti máa sọ lẹ́nìí, ìmọ̀ràn wo lẹ́ni?
Ṣé rí àkàngbà wọn nímọ̀ràn díẹ̀, torí àwọn tó bá fún àgbáyé ká gbà wọ́n nímọ̀ràn. Bàbá mi Poróyè lónìí, òòṣà àbẹ́jì ni. Ṣe rí Jésù, òòṣà alẹ́ bàbá àti ẹ̀ ní. Ànábì Muhammad, òòṣà alẹ́ bàbá tí wọ́n ní níbi tó ti bí wọn bọ̀. Poróyè àrípò òòṣà alẹ́ bàbá tiwa ní. Òun làwa ń sìn, òun làwa gbẹ́kẹ̀lé, tá à ń pè lóòrèkóòrè. Mo kàn advice àwọn èèyàn wa, gbogbo ìṣẹ̀ṣe àbímọ̀lẹ̀ tó wá ti wà lé bàbá oníkálukú wa, ká lọ máa bọ́ olólègbé wa lékè, torí láyé òde ni wọ́n ti fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́. Èèyàn mi lè gbàgbé ọjọ́ máa dógún ní ṣọ́ọ̀ṣì. Jésù gan kò dé Áfíríkà rí, kàṣí àwọn ọdẹ jẹjẹ sọ̀dẹ̀ jẹ́ ẹ̀dẹ̀ jẹ̀rí. Eruku oyè mọ̀mọ́ pé ó lólé bàbá mi dáadáa. Àwọn bàbá mi dẹ̀ ṣẹ́rìṣì ẹ̀, wọ́n kẹ́ wọ́n gẹ́, ó dẹ̀ ń pèsè fún wọn. Ládùúgbò wa tẹ̀sẹ̀ ń wò wá kékeré, kò sí nǹkan tá a ní òkòsókù kan tí Poróyè bá wà já o. Alọ́mọ alọ́rú bọ̀, ọ̀làjú ti dé, àlè pèèyàn lẹ́rú mọ́. Àwọn bàbá wa yìí kọjá bẹ́ẹ̀ sọ pé ẹ máa lọ sábà wà ń bẹ̀ yẹn, ó yẹ ká ti mú jakọ́lẹ̀ wọn wá lọ́dún yìí. Iṣẹ́ tí bàbá ńlá wọn ṣe é lẹ̀ ni. Advice mi fún gbogbo àgbáyé, fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni pé ká má gbàgbé ìṣẹ̀ṣe, ká máa ṣe ìṣẹ̀ṣe wa dáadáa, òun ló lè gbé wa lékè.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun.